Ètò Miliki Express ṣì ń tẹ̀síwájú. Ẹ̀rọ alẹ́ iná dẹ̀ ti mọ̀ bí ta lé téńté sí lórí Orísun original number one. Ẹ má gbàgbé Orísun Estate, ó ṣì ń ta wàràwàrà. A wà nìbàdàn, a wà ní Ṣìmáwá, a wà ní Ifọ̀. Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ kó ń ṣe owó tí ẹ máa sọ lẹ́ẹ̀kan, ẹ máa sọ lẹ́ẹ̀mejì, ẹ máa sọ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ fún pé fẹ́ ra ilẹ̀ sórísun Estate, ẹ mú gbogbo àwọn numbers tó ń lọ lójú amóhùnmáwòrán yín, kẹ́ pé wọ́n, wọ́n máa dá yín lò. Àlejò wa ti wà ní ilé àgọ́dọ̀. Ẹ inú mi dùn láti sọ fún yín pé ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ owó ni wọ́n. Gbogbo àwọn orin tó jáde ńgbà yẹn nígbà tí industry wa yìí, ti music industry wa yìí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dìde bọ̀, ẹ̀yin náà mọ̀ gbogbo àwọn tó gbé dìde ńgbà yẹn. Tá bá máa wọn Plantation Boys, tá bá mú Remedies, tá bá máa wọn Paul Play, tó bá ń dárúkọ àwọn ẹni yìí, ẹ máa mọ ẹni tí mo sọ yìí, àwọn náà wà ń bẹ̀. Fún gbogbo ẹni tẹ́ ti gbọ́ Sọjí Sọjí tó bá ti dágbó kó Sọjí má náà gẹ̀rẹ̀ kó wẹ̀gbẹ́ wẹ̀gbẹ́, ọmọ tó bá rí kó gbá mú. Ẹ má gba girama mú kí girama má wọ̀ pé kí ló ń ṣàwọn ọmọ yìí. Ẹ inú mi dùn láti gbé Rasky wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Rasky, the Sọjí
Ẹ ṣé o, ẹ ṣé o, it's good to be here o. Orísun la wà o. Ẹ̀yin tèmi nílé, lóko, lọ́nà, níbi iṣẹ́.
Orísun la wà.
Here I am, àti dé, àti dé.
Àdé, ó yá o, ó yá o, ó yá o, ó yá o, ó yá, kọrin fún mi.
Ṣé ṣé. Ara ererere, àti ready, ẹ ti ready o.
Àti ready, àti ready, àti ready, àti ready.
Okay now, all right now.
No, ẹ máa gbé lọ. Ẹ máa ti stop.
Ah, okay. Okay, ká kúkú to stage.
Ẹ jẹ́ àtò stage stage bẹ́ẹ̀.
Ká tó stage ká máa fi All my people on the floor, let me see you jump.
Ó yá, ẹ jẹ́ ká gbé.
Hey. Cameraman
Let me see you jumping.
If you ready for my music, let me see you clap. Hey.
Let me see you clapping.
Ṣé o, ṣé o, ṣé o, Ṣé o try,
Ṣé mo gbà á? Ẹ máa kọ́ lọ. Ó tún kíkọ́ mi tí ẹ ti kọ́ délẹ̀, ibì kan ni mo fẹ́ gbọ́ mẹ́.
Another kind of music coming from the Africa.
Come on, come on. Ẹ máa ń gbé tán.
Coming from the Africa.
Come and what?
Coming from the Africa.
Come and from.
Coming out from Africa.
Okay, coming out from Africa.
Yeah.
Ẹ ní pé mi mọ nǹkan tí lady yẹn sọ láàárín yẹn dáadáa, mo kàn máa ń gbọ́ come on, come on.
Coming out of Africa.
Okay, ẹ bá káwọn ará lé dáadáa.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ó tó jọ́ mẹ́ta. Inú mi dùn láti wà níbí pẹ̀lú arábìnrin tójú ẹ̀ tutù yìí lórí Orísun. Orísun làwà tá ti ń sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀, tá ti ń wà alright. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ta ti ń sọkútù ọ̀wọ̀.
Ẹ ó ga jù.
Rasky, Rasky, Rasky.
All right.
Rasky, níbo lẹ wà látọjọ́ ẹ̀?
Ah ah, ó ṣòro pé bóyá èèyàn ẹ follow Rasky nìyẹn o.
Mo follow yín, mo tẹ̀lé yín gan lórí Twitter.
Last year, ní ọdún tó kọjá, a release video tí wọ́n dẹ̀ lò dáadáa lórí orí TV. A fẹ́ fi opportunity láti dúpẹ́ fún wọn pé wọ́n ṣe gan. And ní year yìí náà, a ti release new single sórí rédíò tó dẹ̀ ń ṣe dáadáa lórí rédíò nsìn. And by the tí oṣù bá máa parí, a máa drop another one tí a ṣe láṣepọ̀, à ń pè ní collabo, Collaborate pẹ̀lú Kennis Music Boy, Joel.
Collabo.
So ìyẹn náà máa jáde ní April ending. So à ń we are on it.
Torí ẹ̀yin náà mọ̀ pé òkè ìgbà tí ẹ ṣe Sọ̀jíhùn, tẹ ṣe this óyá o, óyá o, óyá o, óyá, ẹ mọ̀ pé láti gbà yẹn náà láti rí yín.
Àìrọ̀ o. Lẹ́yìn àti ready, a ṣe dá padà, abẹ́ ti gbàgbé the way you shake it, shake it, dá padà. Oh, lẹ́yìn dá padà, a ṣe mú kókó, ta ló máa mú kókó, mú kókó, mú kókó ẹ̀mí. Lẹ́yìn àtúnṣe hands in the air. Ààrẹ pẹtẹ ni.
Okay. Rasky, ẹ tá bá ní ká wo, ẹ̀yin náà ẹ ti pẹ́ nínú industry.
Ẹ adúpẹ́ fọ́lọ́run.
Ọmọ kó tẹ̀ tó di pé gbogbo ẹ̀ náà tẹ̀ wá big tó yìí, ẹ̀yin ẹ pẹ̀lú àwọn tó yẹ pé wọ́n gbé gbogbo hip hop wá ń gbà yẹn pẹ̀lú àwọn Remedies.
Adúpẹ́ fọ́lọ́run. Lédè òyìnbó, wọ́n pioneer.
Bẹ́ẹ̀ ni. So nǹkan tí mo wá fẹ́ béèrè sí ni pé tá bá ní ká wo ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ń gbà yẹn sí ibi tí level music industry ti dé nsìn, ṣé ẹ lérò pé ó ti dàgbà tó àbí kò tí dàgbà tó?
Industry ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ̀ tí rí kẹ̀kẹ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, because industry tá a ṣe wà nísìn, tá à ń lò nísìn, tá a believe pé àwọn boys ti arrive, kò tí ì ní structure. You understand? All the gbogbo necessary royalties kò reach artist as expected. So kò ṣe pé structure yẹn ti wà níbẹ̀. By the time tí industry yẹn bá ní structure as expected, ah, a máa compete pẹ̀lú àwọn American superstar favourably o, in terms of everything, because tí a bá ń gba royalty wa as expected, In the way tó yẹ kó ṣe máa ṣe tí, because bí bó ṣe rí ni pé ní ìlú òkè òkun lọ́hùn, tí rédíò àbí TV bá play orin ẹ̀, wọ́n á ń sanwó fún ẹ, but ìdàkejì ló wà ní ọ̀dọ̀ wa níbàyìí. So ká má sọ̀rọ̀ lọ síbẹ̀ lọ títí. So but tó bá di pé gbogbo structure yẹn jókòó, because ní Nàìjíríà, à ń ní artist tó ní 5 million downloads. So ẹ bá mi ṣí rẹ̀ kálẹ̀ ní pé ó ń gba ₦20 lórí iṣẹ́ kan, 5 million times ₦20, ṣe mo ti yẹn bọ́ sí, ó lè má kọrin mọ́ for the rest of his life.
Kó lọ sí mi.
A kò lọ sí mi, á dẹ̀ wà alright. So and l'abroad, bó ṣe rí nìyẹn. Ẹ rí àwọn Anita Baker and all this, Toni Braxton, tó yẹ pé wọn ò tiẹ̀ bother láti kọrin mọ́ because nǹkan tó ń gbà lórí iṣẹ́ tó ti ṣe, ó ti tó fún wọn for the rest of their life. But ní bíbá àti ìdèbẹ̀ yẹn, so the time mo ṣe pé industry yóò ṣẹ̀ṣẹ̀ ó ń warm up lọ́wọ́ ni. Àwa start engine nígbà yẹn, but nísìnyí ó ti wà ní gear one sí gear two. So by the time tó máa fi dé gear five, ah, ẹ̀yin náà mọ̀ pé eré yẹn á ti pọ̀.
Á pọ̀.
So a dúpẹ́ fọ́lọ́run pé ó ń tẹ̀síwájú.
Nǹkan tí mo tún wá fẹ́ sọ sí ni pé, ṣé mo pé ká sọ pé òkè ńgbà tẹ́ ń bẹ̀rẹ̀ ńgbà yẹn, ṣé ká ní orin gbà yẹn, ṣó lówó lórí àbí kò lówó lórí?
Nígbà yẹn tá a kọ́ bẹ̀rẹ̀, kò sówó bẹ́ẹ̀ o. A kò ṣáà fi, bàbá òyìnbó máa ń pè ní passion, ìfẹ́ fún nǹkan la fi ń ṣe pé òkè a kò ṣáà like láti ṣe kíní ṣá. A kò feel like pé, ah, there's a gap in this industry, there's a gap láàrin àwọn new generation tó wà, àwọn new youth tó wà àti àwọn Alexo. There's a gap, kíní yóò match, kò sí continuity láàrin àwọn Danny Wilson and co sí generation tiwa. So passion yẹn ló jẹ́ kí drive music yẹn bẹ̀rẹ̀. So because a kàn máa wà nígbà yẹn, táwọn campus, táwọn school, tó máa ń ṣe any program, orin òyìnbó ní throughout, wọn kì í play orin wa kankan. But lẹ́nu, ah, èèyàn tó bá play, DJ tó bá play orin òyìnbó fún 10 minutes gan, àwọn èèyàn akígbe pé, "Ọ̀gá, kí ló dé? Fún wa lórin gidi." So that was the drive. And nígbà tá a bẹ̀rẹ̀ nígbà yẹn, it's just ó dàbí èèyàn tó ń ta product táwọn èèyàn fẹ́ jẹ ni. You understand? But we give God the glory pé a sùn, a wo, and pẹ̀lú akitiyan Mr. Kenny Ogungbe láti believe nínú industry, a lot of them bẹ́ẹ̀ ló kọ̀ believe nínú nǹkan tá à ń ṣe and they took it up, and the story is what we have today.